Tẹríba yàtọ̀ sí humility o. Lóyà, ìfọkànsìn,
Ìfọkànsìn.
ìfọkàntẹ̀léèyàn. Ohun tí ó jẹ́ kó dìde ni pé òkè yẹra ṣiṣẹ́ àwọn èèyàn.
The reason why you're not elevated, that is why you because you're seeing the fault of others.
Ẹsẹ̀ ń gbọ̀n, ọwọ́ ẹ̀ ń gbọ̀n, orí ẹ̀ ń gbọ̀n, kí ló fi kàn ẹ́?
His head shake, his hand shake, his leg shake. What is your business?
Daddy tiẹ̀ tọ́wọ́ ò gbọ̀n, kí ló gbọ̀n lẹ́ lọ́wọ́?
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá, tẹ́ ẹ̀ dẹ̀ ń gbọ́ wa níkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ó ti ń tó bí ọjọ́ 3 sí ọjọ́ 2 báyìí tí a mú ìròyìn nípa Pásítọ̀ Prophet Ọládélé Ògúndípẹ̀ Genesis nípa ọ̀rọ̀ tó sọ sí màmá wòlíì Esther Ajayi, wípé màmá kò wá wo ẹbí òun nígbà tí òun fi wà ní ọgbà ẹ̀wọ̀n, ọgbà túnníṣe nígbà náà lọ́hùn-ún. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, òun náà ní oríṣiríṣi awuye míì ló ti ń súyọ. Ṣùgbọ́n eléyìí tí a tún mú wá fún yín báyìí, òun náà ni ọ̀rọ̀ tí Pásítọ̀ Prophet Ọládélé Ògúndípẹ̀ tó ní ilé ìjọsìn Genesis tí ó tún sọ jáde báyìí nípa ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023 láti yan ààrẹ tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí tó tún sọ yìí, ó tún lágbára púpọ̀. Ní tí ẹ gbọ́dọ̀ gbọ́ ni, ó yẹ kẹ́ ẹ gbọ́. Tẹ́ bá gbọ́ tán, kẹ́ ẹ tún share rẹ̀ fẹ́lómi náà, kẹ́lómi náà ò tún gbọ́. Pàápàá jùlọ àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ bá ní share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní like ẹ̀. Bákan náà, kẹ́ ẹ bá ní subscribe, ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ notification bell, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò tá a bá ti mú tuntun wá fún yín. Ó yá, ẹ jẹ́ á gbọ́ ohun tí Pastor Prophet Ọládélé Genesis tó tún sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà, nípa ètò ìdìbò ọdún 2023 tó ń bọ̀ lójú ọ̀nà. Ó sọ̀rọ̀ nípa Tinubu, ó sọ̀rọ̀ nípa Peter Obi àti Atiku Abubakar àti àwọn míì. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ á gbọ́ kókó ọ̀rọ̀ rẹ̀ gan-an.
I vote for Tinubu. I support Tinubu.
Mo dìbò fún Tinubu.
You like it or not, I don't care.
Bóyá o fẹ́ àbó kọ̀, kò kàn mí.
You know me, I am not afraid.
Ó mọ̀ mí bí o bẹ̀rù.
You know why?
Ó mọ̀ dí.
Because if I see another Yoruba person, I will support. That is the only Yoruba person I am seeing. Hear me, journalists, if you want to write, write. If you want to attack me, attack me. I am not a bastard. I cannot be a Yoruba boy and go and vote for Igbo. I'm not afraid.
Mi ò lè jọ́mọ Yorùbá kí n lọ dìbò fọ́mọ Ìgbò.
I don't care. I'm not afraid.
Mi ò bẹ̀rù.
I have not eaten from Tinubu money. I'm not asking him for money. And I will never ask him for money. I don't need his help. God is my helper.
Ọlọ́run nìkan ni olùrànlọ́wọ́ mi.
But I am a prophet. If you are one of the youths they are bribing, or some people they are gathering together,
Tó bá wà lára àwọn ẹni tí wọ́n kójọ láti fún lówó,
working on internet, Listen.
tó ń ṣiṣẹ́ ní.
When he was not planning to become president, he was not moving from one church to another. Now he has started moving from one church to another. Delta person left there. Hausa Fulani is there. And we Yorubas are now against our own Yorubas.
Àwọn ọmọ Yorùbá wá wà.
Listen, if you say he is not perfect, are you perfect?
Tó bá sọ pé kò
If you say Tinubu is old, how old is Biden in America? Biden is older than Tinubu. Who told you maybe God just want to show us something in Nigeria? Many of you, you are just confusing this country because you are confused. Generation of lazy-minded people believing that government will be the one that will change your life. I declare for Tinubu, nothing can change my mind.
Kò sí tó lè yí ọkàn mi padà.
You are shouting Obi Cubana. What's my own with Obi Cubana? I'm not an Igbo boy. Say, I am a fearless lion. I don't care. I have nothing with Obi Cubana. I don't have anything against him. If Osinbajo won That primaries, I will support Osinbajo. Since he lost it, I pity all your destiny. Maybe some of you don't see what we are seeing. You don't know. Anybody that wants to catch monkey, we act like monkey. So don't let anybody act like monkey till they will catch you. Even if Tinubu should try and fail, I have declared for him. And nobody, I'm owing anybody no explanation. Already, I am ready for serious lambasting this week. Maybe they will lambast me, insult me for one month. I don't care. I have said my own. If he's your father, you are talking about Muslim and Muslim tickets. Show me Christian that some of our GO sponsored with all their private jets and their billions. When Fela Durotoye contested, that was the major youth. Fela Durotoye was supposed to be supported by all Christians. By now, the story will have changed. You didn't support him. National Union Road Transportation, there is no Christian there. Because Muslims have courage. They were able to face it. So many places they've been able to handle. All what we know as Christians is to use mouth to run one church down, run one church down. We are busy building churches instead of us to build nation. There is no unity in Christianity. Then who else do you want me to vote for? I'm a Yoruba boy. When you look at the history of Nigeria, we have Northern region, Southern region, Eastern, Western region. What's wrong with you? What's wrong with you? You think I'm one of those that will be afraid of media attack? What's wrong with you? I will now have time for some people who don't have anything to do than to sit down on the internet from morning till night and be attacking. Tell me the Yoruba that will represent us. Even the Yoruba that are supposed to represent us are bringing themselves down. You want me to vote for Atiku? Am I an Hausa boy? Where has Hausa helped me? If I am to look at what Lagos State government did to me, I will never in my life vote for Tinubu. We need to take our right back. You are saying Muslim, Muslim ticket. What's my own? And I tell you, if I ever collected money, or I've ever collected money from Tinubu, maybe that's why I'm saying, may I not see favor again in my life till I grow old. I am not saying that because I needed money from him. I'm only telling us to be wise. Ọmọ ní ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi sídìí ẹlòmíì. Ṣé kìí ṣe ọmọ Yorùbá mọ́ ni? Tí Yíbo bá dúró tira, wọ́n máa dúró tira wọn pa ni. Táwùsá bá dúró tira wọn, wọ́n máa dúró tira wọn pa ni.
After stands by themselves.
Bí ò tiẹ̀ mọ̀ ṣe ẹ tiẹ̀ fún ní chance yẹn wò.
Give him the chance to do it.
Ibi tẹ́ ẹ ti gọ̀ sí, gọ́ọ̀mẹ̀ntì kan ló ń rule ìlú, Ọlọ́run Ọba ló ń ṣe.
It is not the government ruling, it is God that is doing this.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló dé tí ò jẹ́? Why was Buhari unable to stop pandemic from coming to Nigeria?
Kí ni ìdí tí Buhari fi dá àìsàn náà dúró?
If not for the power of God that is upon this country. I don't care any pastor that want to come for me, I come for you. I come for you double. I come for you bumper to bumper. I don't care. Because I'm not eating from you. And I'm not one of those who are going to bank to get loan to build church. I am not. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi sídìí ẹlòmíì.
You cherish your children.
Imagine a pastor saying if any of his member should vote for Tinubu, He will curse them.
Pásítọ̀ tó ń sọ pé
Is that leadership? Is that leadership? They know how to rotate it. Because somebody, one of you doesn't like Tinubu does not mean I should hate him. It's your choice. You can be a member of this church and vote for Obi Cubana. It's your life. It's your choice. You can't decide my choice for me. I think, and I'm not a betrayer. I'm not a traitor. Yorùbá ló yọ lọ́tẹ̀ jù láyé yìí. Yorùbá ló yọ lọ́tẹ̀ jù láyé yìí. Wọ́n á jẹ lọ́wọ́ ẹ, wọ́n á náà wọ́n ò jẹ lọ́wọ́ ẹ rí. Ojú ẹ báyìí lọ́ ti máa dà ẹ́, ojú ẹ lọ́ ti máa jẹjú ẹ. Àwọn ìwọ ló gbé wọn débẹ̀, wọ́n máa deny ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n á dáwọn ò tiẹ̀ ṣe, wọ́n á náà ò ṣe fáwọn rí. Tó bá tún wá rán wọn létí, wọ́n á ní àwọn rántí ẹ ń jọkọ̀ fáwọn 50,000 50,000 yẹn bàbá ẹ fún ẹ rí ni. Abẹ́rẹ́ pé mo wá ṣeré nu ayé. Ègbé ni fún mi tí má gbowó lọ́wọ́ Tinubu, kí ni bá fi ṣe? Tó bá wọlé o, ohun tó bá wù kó ṣe sílùú kó ṣe sílùú. Tọ́lọ́run bá ní ó máa ṣe débẹ̀, á ṣe débẹ̀. But I pray anyone that will become president and suffer this country again, before that day, that person will be put to shame.
Amen.
Hear me. Either Tinubu or Obi
Bóyá Tinubu tàbí Òbí
or Atiku or whoever will become president among them and suffer this country again will not enter into that Aso Rock.
tàbí Àtíkù Amen. Amen.
Either Tinubu or Atiku or Obi or who else that will get there and suffer this country again. As you shout your amen to the four corners of this world, they will have stroke before that day.
Amen. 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 Amen.
Amen.
So shall it be.
I repeat the third time. If it is Tinubu or Obi or Atiku that will send us to another level of advanced slavery before the next election, with all their plans and all their determination, with your seven amen, they will not see that day.
Amen. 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 Amen.
But whoever will make this country better, no matter what you have called the person, because I know mercy triumpheth over judgment. No matter how you have seen the person, because you said, Esau have I loved, Jacob have I hated. Because you have said, I will have mercy on who I will have mercy upon. Ẹni tó rí àánú gbà, òun kò dẹ́ṣẹ̀ o, kò dẹ́ṣẹ̀ o, ó hùwà burúkú kò hùwà burúkú o, tí àánú ẹ máa fọhùn náà ayé ẹ, tí ìlú yìí máa fi yí padà lórúkọ Jésù, á débẹ̀.
Amen.
Amen.
Kò bá jẹ́ Tinubu o, kò bá jẹ́ Àtíkù o, kò bá jẹ́ Òbí o, ẹni tí àánú ọ̀run máa ṣiṣẹ́ nú ayé ẹ̀, tí ìrọ̀rùn máa dé bá ìlú yìí, ẹ̀yin tẹ́ ṣàmín lẹ́ẹ̀méje, Olúwa gbé débẹ̀.
Amen. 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 Amen.
So my telling you, that's me because my major reason is because I'm a Yoruba man. That's all.
Torí pé mo jẹ́ ọmọ Yorùbá ni mo fi ń sọ bẹ́ẹ̀.
I know some brainless people say, ah, this man should be careful of what you be saying, no, online, no. Ohun tí bàbá ẹ ṣe kú sínú ìṣẹ́ nìyẹn.
Bàbá ẹ wà careful débi pé gbogbo èèyàn ládùúgbò wọn ṣoríire. Orí ẹ kọ́ má rí tèmi sọ o, kọ́ má rí tèmi wí o, kọ́ má rí tèmi sọ o, òun ni bàbá ẹ ò ṣe dìde.
Ǹjẹ́ àwa ti wí?
Ẹ́?
Ǹjẹ́ àwa wà ti wí?
Ìbẹ̀rẹ̀ ti kà á.
Rome 9 verse 14.
Rome 9 verse 14. Ẹ̀hẹ́n.
Ǹjẹ́ àwa wà ti wí?
Rome 9 Rome 9:14. Ẹ̀hẹ́n.
Àìṣòdodo ha wà lọ́dọ̀ Ọlọ́run bí?
Ẹ́?
Àìṣòdodo ha wà lọ́dọ̀ Ọlọ́run bí kí a má rí?
Ṣé àìṣòdodo á wà lọ́dọ̀ Ọlọ́run bí? Ẹ, ó ti gba gbogbo Èkó, ó ti gba gbogbo kinní kan.
Unrighteousness be with God.
Bẹ́ẹ̀ ṣe gbógun ti Ọbásanjọ́ náà nìyẹn. Gbogbo iná lẹ́nu Ọbásanjọ́ máa kú sókú.
You said Obasanjo would die.
Daddy ẹ̀ gan tó bá wọn plan pé ó máa kú tó ti fẹnu sọ, ó ti kú láti 3 years.
Your father has died 3 years.
Bàbá yẹn ṣe ń káàkiri, ó ṣe ń ṣe.
He's still walking around.
Bàbá yẹn ló jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní lo fóònù.
He's the one that made us to use the phones.
Ó mọ ohun tí aláàtì tán àgàgà ẹ̀yin tẹ́ máa ń tọrọ jẹ 2 2K 2 2K 2 2K ọjẹ́ 2 2K.
Those that Emergency 2K.
Ẹ mọ ibi tó ti gbé yín dé.
You know where it has taken
Ọbásanjọ́ ò dá, Ọbásanjọ́ ò dá. Kí ni bàbá tiẹ̀ ṣe tó dá?
What has your father done that is good?
Buhari got there, you were shouting, "Buhari will die. He will soon die." Some people were even saying, "He's dead. He's dead." You better don't attack me on Facebook because I don't have time. And I don't watch it. And if you show me or send me where they're attacking me, you will not see 7 days. Ẹ daddy, mo rí wọn ti ń bu yín bì kan, wọ́n kọ nǹkan kan bì kan, wọ́n ń bu yín. Tó bá send ẹ̀ sí mi lásán, wọ́n máa máa ru ẹ kiri tá a máa fi ṣe election yẹn ni. Mi ò fẹ́ gbọ́, mo ti sọ tèmi jáde, mo ti sọ tèmi jáde nìyẹn. Some people were even saying Buhari is dead.
Àwọn kan sọ pé Buhari ti kú.
That the person they are seeing in Aso Rock is another person. That's my own.
Wípé àwọn ẹni tó ń rí níbẹ̀ kì í ṣòun.
Everybody has his own choice to follow.
Oníkálukú ní ìpele tó yẹ kó kọjá.
Leave my lips. I follow Tinubu.
Mò ń tẹ̀lé Tinubu.
That's me.
Èmi nìyẹn.
Number one reason is a Yoruba person.
Ó jẹ́ ọmọ Yorùbá ní àkọ́kọ́.
That's it. I don't know Obi.
Mi ò mọ Òbí.
If he comes here, I will tell him to his face. Me, I'm a Yoruba person.
Tó bá wá síbí.
I'm following Tinubu.
Èmi ọmọ Ọmọ Yorùbá ni mí, màá tẹ̀lé Tinubu.
Daddy mi ló dìde kọ́ mi láyé mi ọ̀rọ̀ méjì ni. Ó ní láyé ẹ má bá wọn dìtẹ̀ yan o. Láyé ẹ má bá wọn dalẹ̀ yan o. Ẹni bá dalẹ̀ kì í dalẹ̀ o. Gbogbo ọ̀nà tí mo fi gbọ́dọ̀ gá mi kọjá kò sáì mọ iye ọ̀nà tí wọn kì í dọ́ta lẹ̀ máa yára kó ń bẹ̀. Kò sí tí mo pàdé nu wọn táyé wọn já yá kìsà.
Don't be a betrayer because
Kò sí mo dẹ̀ mọ̀ pé tọ́ máa fi dọ́jú alẹ́ wọn lè ẹ́ bàjẹ́ yàn.
till the end of their life.
Torí ẹni gbà wọn láyè láàyè ẹ̀ wọ́n padà fi ibi ṣu náà ni.
Because if you allow them in your life, your life will be destroyed.
Not your business. I don't have any business with anybody. I'm not in connection with any GO, any pastor. Most of those GO who will select, the first thing they used to reign, to take over Nigeria was when they started attacking white garment churches. There was one around Ota. He was preaching one day. How many of you have been to Celestial Church?
Mélòó
You need deliverance. Come out. I said, this man, you are not a leader. Don't think the size of the church you build will take you to heaven. And I'm warning you. If you're a member of this church and you behave like a bastard, I will drive you out. Wà lọ bá G.O tó like yẹn ni. CD ẹ̀ tó ń gbọ́ yẹn ṣọ́ọ̀ṣì ẹ̀ ló máa lọ. Tí brain ẹ̀ ò sọ fún ẹ wípé tó bá débẹ̀ lára àwọn tó ń gbálẹ̀ ẹ̀bẹ̀ gan wọn lè dá ẹ̀ mọ́ ńbẹ̀. Àṣebí àwọn àṣẹ rádaràdà dákàràkàtàbà lè bára máa gbé gbà tí fún ẹ wá straight. Tètè kúrò bí o tètè lọ mi ò ráyè ẹ. Mo mọ iye ìyà tí mo ti jẹ́ kí bí tó dúró. My son, Yoruba people, my son wanted to gain admission to that school around Ota. Quote me, just because he filled form that he's a celeb boy, they remove his name. Now he's now a graduate from Babcock. He came out with first class, IT, Information Technology. One can respect here.
Ask them to respect you.
You will donate cars to church. Meanwhile, your father didn't have a car in the village. Shame on you. You will donate car to pastors. You will donate cars to pastors. Meanwhile, your mother does not even have a car. And they will be telling you all those stories from the Bible. Thus says the Bible. If this is what you do, God will do this. Is God Baba Ijebu? Your father does not have a car. Your mother does not have a car.
Your wife does not have a car, and you can donate the only one you have to your pastor. May you not be senseless. Number third, tó yẹ kẹ́ lórí àwọn ọmọ Yíbò ń jà fún tiwọn.
The Igbos are fighting for themselves.
Èdè tí wọ́n á mú Yorùbá, ó tún wá ń support Yíbò láti jà fún Yíbò.
You are supporting the Igbos.
Torí pé nǹkan ti ń ṣe é, lábá débẹ̀ á bá change mind ẹ̀.
They will change their mind.
Sẹ́yìn ò mọ̀ pé ẹ rántí àwọn pásítọ̀ kan láyé ọdún kan kó tó di pọ́n lo plane Kampala ló máa ń sábà wọ̀ ńgbà yẹn. Ìgbà yẹn kò tí ì sẹ̀, kò tí ì make sense, kò tí ì cool. Ìgbà tó di pé ó make sense tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní fa private jet yọ. Orí pé ó gbọ́n.
You are wiser.
Àwọn tó ń preach fún yín kẹ́ máa wo tẹlifíṣàn. Pé ìjọba ọ̀run wọn wo tẹlifíṣàn bẹ́ẹ̀.
Those that preach not to watch television. That they don't watch television, the kingdom of heaven.
Ẹni bá wo tẹlifíṣàn àpótí èṣù ni.
It is
Daddy yín ti lọ gbé tẹlifíṣàn jù nù. Ọ́nìkẹ́lómi ta kókó wẹ̀wà church. Ó ta kókó wẹ̀wà church nísìnyí, inú tẹlifíṣàn làwọn náà ti ń preach.
They are preaching from the television from now.
Tó bá dé church wọn tọ́ṣẹ̀ kan, wàá bá screen níbẹ̀, kó tẹ́ ń ṣe tẹlifíṣàn mọ́.
You will see screen and the churches.
Wọ́n jẹ brain ẹ̀ tó wọ́n á sọ fún ẹ pé àwọn sorry.
They are picking up your brain and telling you sorry.
Èmi orí làílẹ̀kẹ́ tèmi.
Have you seen any tribal mark?
If you are an elder in the church and you are busy talking about Obi, Obi, Obi in your church, you can decide not to come to this church o.
O lè má wá sí ìjọ yìí.
I am your father. Who I follow is who you follow.
Ẹni tí n bá tẹ̀lé ló máa tẹ̀lé.
Tí o bá tiẹ̀ wá wọlé, mo try tèmi.
And if it's not working,
Bọ́ kó rò pé kú máa pa kó tó tó time yẹn, ikú ò lè pa.
He will not die before that time.
Ó ran àwọn èèyàn tèmi mọ̀ lọ́wọ́ táwọn yẹn náà dẹ̀ ṣàṣeyọrí.
He helped those I know.
Tí n bá ro ìkà tó ṣe fún mi Lagos State ni, mi ò ní vote fún. But ẹ jẹ́ kí n sọ fún yín, èèyàn kì í fìjà fa ìjà. Ẹni tó dẹ̀ pé lọ́ta ẹ̀ lénìí, ó lè jẹ́ òun ló máa jẹ́ ọ̀rẹ́ ẹ̀ jù lọ́la.
Your enemy might be your friend tomorrow.
Ṣé o mọ̀ bóyá little time tó fẹ́ lò láyé, Ọlọ́run fẹ́ lò láti fi correct nǹkan tó tẹ rò pé ó jẹ́ ẹ̀rọ ni?
God might use it to correct.
Abájọ tó kì í ṣe hero, òye ṣe kó má rí ẹ̀rọ èèyàn. Ọ̀nàjà ní toll gate. Ẹ ṣé jà nìyẹn? Ṣé protest gan nìyẹn ní toll gate? Ẹ ń protest, ẹ ń fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, ṣó lè kọ́ nìyẹn? So tó bá yàwọ̀ bọ́dí náà yẹn, tí wọn náà bá nílé sí Lẹ́kì, tó sunlé ẹ̀, tó pa bọ̀dá ẹ̀ àtolórí ẹbí yín, wàá dúró ṣọ́ọ̀ṣì bí. Wọ́n ya wọ bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́ gbogbo ṣọ́ọ̀bù tó wà lẹ́nu lẹ́lọ́kì yẹn, gbogbo ẹrù tó wà mẹ́nà jì. Ṣáà ń protest ní àtà àbólè. Wọ́n protest kan ní Ghana, wọ́n ṣe títí, wọ́n tún jí pósí, wọ́n tún kó pósí. Àwọn ọmọ èṣù. Ta ni òye wa gbogbo owó tó ti ná sí tweeting, gbogbo propaganda yẹn òye wa. I'm not forcing you wherever you want to vote for. But lórí ara ẹ, you are not too young to be a minister. You are not too young to be a commissioner. You are not too young to be a governor. Gbari Obi terere ń tẹ Obi ó yára Obi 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 Obi. Òun mọ́tò tóun lò tó bá jáde, wọn kì í ra mọ́tò sí convoy, wọn gbé convoy mẹ́ta, wọn gbé mẹ́rin. Ó lọ bèrè owó school ọmọ ẹ̀ l'abroad. Bóyá ó tó bóyá gbogbo owó tó fi tọ́wọ́ dàgbà gan, bóyá ó rí lọ wọlé tó ń gbé. Wọ́n ní Jésù máa dé láàárọ̀ ọ̀la. Sọ fún pásítọ̀ ẹ̀ náà kó kọ́kọ́ ta gbogbo property ẹ̀, kákọ́ jọ ṣe ẹ̀, ká jọ jẹun tán, ká fi jẹ fúra, ká fi jẹ dọ̀nkúnú tán, ká wá dúró de Jésù láàárọ̀ ọ̀la. Ta ló máa interpret? Ṣé wàá interpret fún mi járe?
Yes, sir.
Kàn tẹ wo súnmọ́ mu kan, ah ah, kí ló dé ẹ̀dẹ̀ fẹ́ sọlé ayé di rádaràda?
You want to turn the world to another thing.
Ó lọ church ẹnìkan, ọmọ Yíbò nìyẹn náà, ìyẹn wà l'Ábùjá.
You went to someone's church.
Ìyẹn bẹ̀rẹ̀ sí ní ó fi flag, ó fi flag. Mo tẹ̀rọ pé born again ni wọ́n.
Began to raise the flag.
Níjọ́ tí yẹn gbọ́ pọ́n bú daddy wọn lọ́tà, lòun náà jáde lónìí, "Anybody that insult my father, I can kill the person." Mo ní ẹ sọ yín náà lè kill èèyàn.
So you can kill someone.
I can pray the person, he will not see tomorrow. Mo ní ooo.
Kò ní rí ọ̀la.
Tẹ́ bá fẹ́ wá mú àwọn èèyàn mọ́lẹ̀, wá mú bí tẹ́ ti máa preach débi kí tó bá gbọ́ preach yẹn tán, wá bú sẹ́kún. Àwọn idiot náà bẹ̀rẹ̀ asọ̀rẹ́dà. Ìjọ kejì ó tún ti lọ fa gbó asọ̀rẹ́dà ọ̀lẹ́gan, àmọ́ bóyá gbó ló jẹ́ kẹ́kún tètè wá.
Them together.
Ẹ̀dẹ̀ mọ̀ pé kún onígbó ẹni bá fagbó yóò bẹ́ẹ̀ dákẹ́ ní kó dákẹ́ kò ní dákẹ́ gbọ́rọ̀.
The person smoke marijuana.
Bí gbó yẹn ṣe ń háyì sí ní orí ẹ̀ máa máa loud sí àgàgà kó jẹ́ loud ló fà kó tó wá jẹ́ Canadian loud.
As it is going out, the head will be coming up. Maybe it is Canadian loud.
Ẹ Nàìjíríà yìí, ẹ fẹ́ kú. No, mami jare, all the thing wey I dey talk be say, come. I've been using Yoruba, you are confused. I want to preach. Who are you voting for? You are not voting for nobody. Why? See, that's how we cannot come out of suffering. Our voting is our power. If you don't vote for nobody, that means you are nobody. Because something must speak for us. If you say you don't want to vote for Obi, you are on your own. You don't vote for one person. He enter, he no enter. You try your best. Who you want to vote for? Obi, Malo. Come. You know what? You know what I just did? God bless you.
Amen.
God will bless you.
Amen.
You know what I just is? Ọmọ Yíbò ni. Wọn kì í dára wọn.
They don't betray.